Ládéládé ládé Aláàfin ọ̀ládé, adé aládìkún lágbàfà láàfin. Kí ló ṣẹlẹ̀ sáde tá láàfin òde tẹ̀lẹ̀ o? Ìtàn mọ̀rẹ́ o, ẹ̀tún òtítà mú dáadáa. Ládéládé ládé Aláàfin ọ̀ládé, adé aládìkún lágbàfà láàfin. Kí ló ṣẹlẹ̀ sáde tá láàfin òde tẹ̀lẹ̀ o? Ìtàn mọ̀rẹ́ o, ẹ̀tún òtítà mú dáadáa. Bọ́yọ̀ ò bá ní bínú ká pìtàn fún wọn. Ẹni sọ̀kò sórí ilé ló fẹ́ gbóhùn ẹni tó nílé. Ìtàn ló délẹ̀ ẹgbẹ́ àlè ti wà dáadáa. Torí òní kọ́ ó, torí ọ̀la àtàtúbọ̀tán ni. Ládéládé ládé Aláàfin ọ̀ládé, adé aládìkún lágbàfà láàfin. Kí ló ṣẹlẹ̀ sáde tá láàfin òde tẹ̀lẹ̀ o? Ìtàn mọ̀rẹ́ o, ẹ̀tún òtítà mú dáadáa. Ẹ̀sìn lọ́la rí ilẹ̀, ẹ̀dùn lọ́la rí orí igi, àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, irúnmọlẹ̀ ìpadàbọ̀ Ọ̀rànmíyàn, owó olúwo ọba ló fi iṣẹ́ gbígbó fájà, ńlá àṣẹ gbọ́dọ̀ torí gbígbó ká pajá, owó elédùà lọ́yàn kíkàn fágbò, ńlá àṣẹ gbọ́dọ̀ torí kíkàn ká pàgbò, ẹ̀pàkan ẹ̀pàkan lọ́ta tán fi bí gángan gbàdé, ẹ̀dá ẹni òjúkọ̀ ńta bá mú wálé ayé ni tẹni, ẹbọ jíjẹ kì í hun gún, òkú jíjẹ kì í hun àkàlà, iṣẹ́ tá a fi rán ọkọ́ lọ́kọ́ ń ṣe nínú oko, àdá nìkan ní yàbàrá jukọ̀ ẹ̀bá ọ̀nà.
Okay. Go on. Kábíyèsí rẹ̀ túbọ̀ àkànyẹ. Ee, iṣẹ́ tiẹ̀ ni. Okay. A gbọ́dọ̀ dánwò. Okay. Ee, káàbọ̀ àkàndá. Iṣẹ́ ni. Favourite ẹ̀ ni. Ó ní o. Kí ni ń wá ká?
Àjẹ́ pé iṣẹ́ àdániwáyé rán mi wá ṣe ni mò ń ṣe o.
Pé kí ni? Ó là ń ṣe.
Mo kí gbogbo Yorùbá ọmọ Odùduwà, ọmọ káàárọ̀ òjíire bí tó ìdélẹ̀ òkèèrè, eré àtàláfíà Olódùmarè kọ́mọ bá gbogbo wa.
Ọmọ odù tó dá ìwà. Ee, pátápátá. Ẹ àṣẹ wá.
Àkàndá ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládé kan ńlá gbàfà láàfin.
Ee, Aláàfin ò ládé. Bá ti pè nù.
Oríkì olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni ọ̀pọ̀ ìlú, ọ̀pọ̀ ọmọ Yorùbá ni wọ́n ń kì bẹ́ẹ̀.
Igbó òòṣà. Ee, bẹ́ẹ̀ ni.
Ìgbòho lọ́wọ́ akira rẹ̀ láàfin Ọ̀ọ̀ni tọ́kẹ́ran làwọn kọ̀lọ̀rọ̀ sí Ọ̀yọ́ bá yarí, wọ́n gbé tọ́parí ni, wọ́n láwọn ò ní gbà, wọ́n láwọn ò fìyà jẹ Ìgbòho lọ́nàkọnà.
Ọ̀ọ́ni. Kí ló dé? Ẹ ókè. Kí ló ṣe?
Ọ̀kan tiẹ̀ ní gbogbo tí Ìgbòho gbójúlé tí fi ń sagbára ńlá wọn sọdomi mọ́ lára.
Pé kí ni? Ẹ ẹ dìndìnrín àgbà.
Wọn mọ̀ pé Olódùmarè lọ́mọ Adéyẹmọ fi sí agbára.
Bẹ́ẹ̀ ni pé kí ni?
Kò yé wọn pé àkàndá èèyàn ló ṣàdínkù ń dáa náà o.
Hey! Ẹ̀hẹ́n.
Ta ni aládìkún gan?
Question.
Kí ló ṣẹlẹ̀ tó ìjáde tiẹ̀ wọ́n gbà fáláàfin?
Ẹ bá a kàn yẹ́bẹ́.
Kí wá ní bí Ọ̀yọ́ nínú sádé aládé?
Ẹ̀hẹ́n.
Sí Ọ̀yọ́ fẹ́ tún ìtàn ilẹ̀ káàárọ̀ òjíire kọ ni?
I wonder o.
Ṣé lóòótọ́ ni páláàfin ọ̀ládé?
Sáwo.
Aláàfin kúkú ládé, ọmọ tó kú lọ́fà yẹ ìfólókó ńlá.
Okay.
Kí ló ṣẹlẹ̀ sádé Aláàfin?
Question.
Ta ló gbadé ọba lọ?
Go on.
Ta ló fọ̀yọ́ sóko ẹ̀sìn ọjọ́ pípẹ́?
Ta lẹni náà?
Bí ó tọ̀rọ̀ kí ó bá dìjà, mo ní ọ̀nà àbáyọ sádé Aláàfin tó sọnù.
Ee, mo jẹ́rìí ẹ. Okay.
Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ sádé Aláàfin?
Sáwo.
Ọ̀rọ̀ rí kí gbogbo tẹ́títẹ́tí tọ́mọ̀ ọ̀rọ̀ gbọ́ ó súnmọ́ bí. Nínú ogun Fúlàní ńládé Aláàfin parẹ́ sí.
Òótọ́ balẹ̀. Ẹ̀kẹ́. Káì.
Ṣùgbọ́n kádé ó tó sọnù, ìlú Gbẹ̀du Ọ̀yọ́ Fúlàní kọ́kọ́ gbà ńlọ́wọ́ Aláàfin Olúewu.
Ee. Hey. Olú ewu.
Emir Àṣítà ńlọránṣẹ́ sí Aláàfin Olúewu pé kó yọjú sí òun láàfin.
Ee. Pé kí ni? Okay.
Ṣùgbọ́n bí bá ti ń bọ̀ kó gbé gbẹ̀du ìlú ọba bọ̀.
Ee. Okay.
Àá àbínú Emir Àṣítà ti yá ayọ́ sí wa, ṣé pé kò sógun mọ́ kò sọ́tẹ̀ mọ́, pé tijó tayọ̀ ní sède, ṣẹ̀kẹ̀rẹ̀ bá wọn ròde ìbànújẹ́, àálùgbẹ̀dù nílọrin.
Ah. Ẹ. Ṣé pé àlàáfíà ti gbòde? Bẹ́ẹ̀ ni. Ee.
Inú ọba Ṣítà ó dùn gbọ́ngbọ́n, ti dùnnú ti dùnnú ni wọ́n bá dé Ìlọrin.
Ee.
Wọ́n débẹ̀ tán ní Ṣítà gbàlú ọba kalẹ̀, gbẹ̀du Aláàfin lọ́wọ́ Fúlàní ọmọ adaranjẹ̀, òrùka wúrà nímú ẹlẹ́dẹ̀.
Pẹ̀lú du. Ee. Káàṣà. Ee. Hey. Ọmọ.
Ìlú gbẹ̀du tó so mọ́ àpèrè Aláàfin.
Ee.
Ohun tí Ṣítà sọ́ngbà náà ni pé ọba ò gbọ́dọ̀ pé méjì nínú ìlú kan tàbí tẹ́rítìrì kan ṣoṣo.
Pé kí ni? À.
Inú bí Aláàfin Olúewu ńbọ̀tì ńbọ̀tì, ẹ̀yìn àjànàkú làáyògbó dánijẹ́ yọ agada lójú erin.
Ee. Àmọ́ ọjọ́ àkàndá. Hey. Kí ló fẹ́ ṣe?
Bínú bá ń bí ewúrẹ́ yọ kàn mọ́ fi ẹsẹ̀ halẹ̀ náà ní.
Ẹ. Kò sí tí ó ṣe.
Àgbínú lè gbẹ́ngbẹ́ng, àkúnnú lẹ kùnkùn.
Ee. Bẹ́ẹ̀ ni àkàndá.
Ogun Fúlàní ti jẹ Ọ̀yọ́ kegun ní gbogbo táìmù yẹn pẹ̀lú ìrànlọ́wọ́ Sokoto Emirate.
Káì. Ee. Ee.
Ràlẹ̀ràlẹ̀ yìí tó kù kò ságbára mọ́.
Ee. Go on.
Emir Àṣítà ránṣẹ́ sí Aláàfin Olúewu lẹ́ẹ̀kejì.
Ẹ̀kejì.
Olúewu ọ̀lọ́ ta lọ́mọ̀ bọ́yá dé ni yọ́ gbà lọ́tẹ̀ yìí.
Ee.
Ẹni arílà mọ́ lójú bí n ò bá lọ kẹ́ni yóò ṣe pátápátá ẹ̀ kò jogun lọ.
Ee. Ẹ. Kí ni ó dánwò? Okay.
Ogun náà ló sì padà já sí.
Ogun ọ̀hún ló lídìí sí ogun tó tú Ọ̀yọ́ ilé ká lọ́dún 1835. Ìrònú Ṣítà ni pé òun pe Aláàfin Olúewu kò dáhùn. Àrífín ńlá, òun ti kẹ́ranko lọ́gbọ́n o. Olúewu gbà pé òun ti sọ̀kùlù rókò, Olúwéré àjà dandan ni. Kíá Olúewu ti ń kógun jọ. Kúrúnmí Ìjàyè ó ń bójútó àwọn ọmọ ogun kan. Àtìbà àrẹ̀mọ Ọ̀yọ́ ó láwọn ọmọ ogun tiẹ̀ tí ń bójútó. Balógun Olúyọ̀lé láwọn ọmọ ogun tiẹ̀. Wàrúkúrá Ìbàrùbá ó láwọn ọmọ ogun tiẹ̀ tó dúró re. Wọ́n gbógun kọjú sí Ògòdó àti agbègbè Ìlọrin. Wọ́n fi ṣe ìmúrasílẹ̀ pẹ̀lú ìdánrawò ráńpẹ́ láti kojú Ìlọrin. Ogun Ògòdó ọgbà wọn lọ́jọ́ pípẹ́, wọ́n jó Ògòdó kanlẹ̀. Ẹ̀mí Àṣìta mọ̀ wípé òun ti tọ́rọ́ ronírù àti pé oyè tọ́kara wó kò ní ṣàìkan rẹ̀ dẹ. Kẹ́ni ṣíṣe o, èmi là á músà lóògùn bọ́bá rú ni lójú ilẹ̀ lágbéléèrè. Kíá ó ti gbé oníṣẹ́ dìde láti lọ sí Sókótó. Ẹ bá wa kó ọmọ ogun ránṣẹ́ dáadáa. Egbìnrìn ọ̀tẹ̀ bá ti ń pàkan nìkan rú. Àwọn ará abí tá a ṣẹ́kù wọn ò sinmi o, wọ́n tún ti ń múra ogun sí wa. Àfàìmọ̀káwọ́ ọmọ tójú ọ̀gbẹ̀rì dáfánù. Eyín jẹranjẹran kò gbọ́dọ̀ déyìn fọ́ọ̀gùn fọ́ọ̀gùn. Àkóso ìlú Ìlọrin àtàgbègbè rẹ̀ kò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ àwọn. Ṣe ni karùn-ún wọn lọ́tẹ̀ yìí pátápátá kí wọ́n mọ̀kù kan. Bá a bá fẹ́ lu Òṣùgbó ká lu ní ńlá, ọmọ tánà tí ó dẹjọ́ ká kúkú lu ọmọ òun lálùpa, àbí àníkàpọ̀ méjò kóró ọ̀tán lẹ̀. Paramọ́lẹ̀ ló ń wà lórí àbá, kí ló fẹ́ bí tó joró lọ. Ara Ṣítà ò balẹ̀ mọ́. Àyàngbé ajá dùn kí lè yọ ọmọ fi rọ́tọ́ kájó tó gbẹ. Bógun bá wọ̀lú kẹ́ni arán ó tiẹ̀ tó dé Sókótó ńlọ́ba rántí divide and rule pé ọ̀bẹ ahun la fi pa ahun. Ó lọ gbé èrùn àtejò nínú oko sẹ́yìn ọ̀gbọ́tàn rí ni ejò nílé àgbẹ̀ nínú oko. Àgbẹ̀ sì ti mọ bí ìrún pọ̀ sí tẹ́lẹ̀. Ńlọ́ba ń tan ejò lọ sọ́nà ọbẹ̀, ó tan ejò sáàrin àwọn èrùn làwọn eléyìí bá sọ ejò dóúnjẹ. Bọ́ bá ti wá lérò pé òun ọmọ gé wọn jẹ, ara rẹ̀ ní ń gé jẹ títí tó fi kú. Làgbé ọ̀wà gbé tarí yóò fi pa èrùn tó bá ṣẹ́kù. Ẹ̀mí Àṣìta wọnú ogun Ọ̀yọ́, ó ṣèpàdé pọ̀ pẹ̀lú Àtìbà, Olúyọ̀lé àti Kúrúnmí. Wọn ò mú Wàrúkúrá mọ́ra, wọ́n mọ̀ wípé yóò ṣòfófó fún Aláàfin Olúewu. Àwọn náà ò sì déédéé ṣe báyìí o. Wọ́n gbà wípé bí àwọn ọmọ ogun ẹlẹ́sìn bá ti Sókótó dé, kò ní bímọ rí o. Ńbẹ ni wọ́n ti fi ẹnu kò pé àwọn tan Olúewu dójú iná ogun, kógun Fúlàní ọ̀gẹ̀gùn níbi báyìí báyìí, kí wọ́n jẹ́ kí àwọn súnmọ́ Ìlọrin dáadáa kí wọ́n tó dáná ogun. Ẹ má fi ọwọ́ kan àwa o, ẹ má fi ọwọ́ kan àwa o. Àmọ̀gbọ́n báwo ó ṣe sún sẹ́yìn kẹ́ ẹ sì fi àwọn ọmọ ogun yín sí ìsọ̀rí wọ̀nyí, torí àwọn ọmọ ogun Ọ̀yọ́ pẹ̀lú ìbàrìbá tó bá fẹ́ sá lọ bẹ́ẹ̀ lórí torí Ọlọ́run o. Ogun ilé ló bí ẹ́ńpáyà Ọ̀yọ́ lulẹ̀. Àwa tó ṣẹ́kù ńlá wa dorí kọ̀nà Ifẹ̀. Àwọn kan dẹ́fẹ̀, àwa kan dúró sójú ọ̀nà. Ìbàrùbá, Tápà ńlọ́pọ̀jù nínú àwọn tó gbòkè ogun lọ. Lára wọn ló dúró sÓgbómọ̀ṣọ́. Ìdínú tí àwọn Ọ̀yọ́ kọ̀ọ̀kan fi ní àwọn ọ̀tán mọ́fẹ̀. Kò sí ọmọ náà tí yóò jìjà àgbà pẹ̀lú bàbá rẹ̀. Àfọmọ́ tá a béèrè lọ́wọ́ ìyá rẹ̀ pé ńbo ló ti gbé e wá. Bí adé Aláàfin ṣe sọnù sójú ogun nìyẹn o. Lẹ́yìn Olúewu kò sí Aláàfin tó lọ sójú ogun mọ́. Ni mo ní ká ló gbá alé jẹ́jẹ́ àmì yìí tí tó kó lè so Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ẹ tètè ṣàtúnṣe kọjú tó lọ. Àìgbànímọ̀ ní gbàṣẹ́. Ẹ tọrọ àforíjìn lọ́wọ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ẹ kó ìtàn ọwọ́ yín dà sínú adágún náà. Ẹ gbàgbé ògo àná kẹ́ ẹ lè bá àrógò tuntun lò. Tó Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àró irúnmọlẹ̀ ìpadàbọ̀ Ọ̀rànmíyàn. Àjàó àró Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Ìràwọ̀ ọ̀sán tí bí àwọn onítàn irọ́ nínú. Ewúrẹ́ wà lápáta bẹ́ẹ̀ kó kú. Àwòmọ́jú lẹkùn wẹ̀yí òkè. Àgbàdo nóògùn tó dàwòmọ́jú adìẹ. Àyànfẹ́ Olódùmarè ní kò sí ní tẹ́ẹ̀sì. N ó kìdá ọ̀rọ̀ mi bakọ̀. Ẹ mọ̀ mí, mo tún lè fa ayọ̀ láìpẹ́ rárá. Ẹ like kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàárọ̀ òjìrè ò ní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ òjìrè ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.